O. Mo kí ìyá ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí àgbà. Ọ̀rọ̀ tèmi fẹ́ sọ, advice ni. Bí mo ṣe jókòó síbẹ̀ yẹn, a lot ló ń lọ ní ọkàn mi. Ṣe rí Òṣogbo, Ọ̀ṣun, ó jẹ́ ibì kan tí àwọn àgbààgbà òṣèré ti dìde, tí wọ́n pọ̀, àwọn tí wọ́n mọ̀ kárí ayé. Díẹ̀ díẹ̀ díẹ̀, igi tó tọ́ kò pẹ́ nígbó. Wọ́n ń lọ, wọ́n ń lọ. Àwọn tó kù, kí náà fẹ́ ṣe láti meet standard táwọn bàbá yìí fi sílẹ̀? Ìyẹn ló yẹ ká face díẹ̀ díẹ̀ díẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká fọ̀ṣun pìtàn nínú iṣẹ́ tá à ń ṣe yìí. Òṣogbo, ó jẹ́ ìlú tí mo respect nídìí iṣẹ́ yìí gan gan. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí legacy táwọn bàbá yìí fi sílẹ̀ kó parun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ tún bẹ̀ ṣe, ẹ ṣe kó dáa. Kò síbi tó fẹ́ gbé gbà tẹ́yìn náà ò lè bá wọn gbé gbà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kán fi tíátà Èkó rọ́ kan tàn yín. Ẹ má jẹ́ kán fi tíátà Èkó kan tàn yín, rọ́ ni. Ìtorí ẹ̀ làwa kan ṣe decide àsúnsún Ọ̀fà. Mo tún ti padà wá sóṣogbo. Ibi báyìí gangan ni the raw talent ló ti dìde. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mi ò ní sọ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kọ́lọ̀ ń tọ́jú gbogbo àwa tó kù.
Àwa niyọ̀, àwa niyọ̀, àwa niyọ̀ wáyé. Ìgbà lọ́gbọ̀lùwà kíyọ̀ àwa máa dògún. Ìgbà tẹ̀lé òṣèré ọ̀rọ̀ owó mú, ayé ń fojú àbùkù ọ̀sẹ̀ wá. Lọ́bìnrin bọ̀bọ̀. Ìgbà tẹ̀lé òṣèré ọ̀rọ̀ owó mú sẹ́, ayé ń fojú àbùkù ọ̀sẹ̀ wá. Ó jẹ́ pé bóbìnrin bá ṣe tí àtàwọn pè láṣẹ́wó, bọ́kùnrin bá ṣe tí àtàwọn pè wọ́n lólẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀pọ̀ ti sún. Wọ́n ní kẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́, ọ̀pọ̀ ti sún. Òṣèré ọ̀pọ̀ lọ́sẹ̀ mọ́. Báwo lọ̀bọ̀ sórí ó ti gbàgbé ṣe? Àwọn tẹ̀rọ pé ó lè pàgọ́ ṣe. Àtijọ́ ń kọ́lé alárinrin. Àtijọ́ ń kọ́lé mọ́lé. Bẹ́ẹ̀ ni àwọn Amẹ́ríkà ìyá o, àjọ ń lọ ní.
Ẹ ṣé, ẹ ṣé, thank you. Over to you, sir. Òòsà fẹ́ kí yín o.
My eyes is pushing me.
Vernacular speaking.
Ẹ má jà agbára wa lákòókò. A kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ já dúpẹ́ lọ́wọ́. Ní bí a ṣe ń wojú aago, àwọn tí wọ́n ń gun àràfà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń gun. Léyìí tó túmọ̀ sí pé tó bá máa fi di ẹ̀.
Allahu Akbar.
Léyìí tó túmọ̀ sí pé tó bá máa fi di ọ̀la, a máa gba àwẹ̀. Ẹ̀hẹ́n. But nǹkan tí mo kàn fẹ́ sọ ò pọ̀, torí pé gbogbo wa náà bá a ṣe pọ̀ tó yà mẹ́ni tí kú kàn. Ọlọ́run máa fi ikú tó yáwọ́, Ọlọ́run máa fi kan gbogbo wa. Màá kàn ọ̀rọ̀ mi á dàbí advice bígbà tí agbára wa nímọ̀ràn, torí pé ní Òṣogbo yìí, ibẹ̀ náà ni mo lè sọ pé a ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn nígbẹ̀yìn ìgbà tá a ti kọ́ tán nílùú Ọ̀yọ́. So Òṣogbo yìí náà la padà sí. Mi ò dẹ̀ gbàgbé ọdún 1997/98 tí Bàbá Dágúnró ń ṣe fíìmù tí a pè àkọlé ẹ̀ Lómi Òkú. Nǹkan tèmi kàn rí ni pé wọ́n jẹ́yàn kan tó jẹ́ pé wàláì ó yẹ kérò pọ̀ jù báyìí lọ, torí ní ọdún yẹn bàbá yẹn jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ kéékèèké, kò dẹ̀ rán ẹnìkankan ṣẹ́.
Ẹ bá máa ṣe 100 fíìmù ní ẹ̀yìnkùlé wọn, kò kàn wọ́n. Nǹkan táwọn wà after ni nǹkan táwọn fẹ́ ṣe, tí wọ́n dẹ̀ máa ń carry everybody along. Ní 98 tó ń ṣe a ṣe okùn ẹrú Alhaji Ajílẹ̀yẹ ní 1998 yẹn, yà ìgbà tó dẹ̀ di 98 yẹn tó ń parí lọ bí October ni Bàbá Dágunró ṣe Omi Òkú. But nǹkan tó yà èmi lẹ́nu ní pé bí mo ṣe débẹ̀, èmi sin ẹnìkejì mi lọ làlá. Bí mo ṣe débi ọ̀ṣà ní à ọmọ yìí ó gbọ́dọ̀ ṣe ń bi fíìmù yìí, ó gbọ́dọ̀ dandan wọ́n ṣáà fi tipátipá fi mí sínú movie yẹn. Mo ṣe three scenes níwájú Ọlọ́run Ọba tí mo ṣàbúrò làlá níwájú Ọlọ́run Ọba téèyàn kì í pèjẹ irọ́. Nígbà tí fíìmù yẹn máa jáde, mo wára mi tì ń bẹ̀. But courage tí mo ní lọ́dún yẹn ni pé ah, bí máa yìí ṣe insist tó àṣé ìgbà tó máa gé fíìmù yẹn, ó ti kún ju level lọ. Àtìgbà yẹn lèmi náà tí wọ́n máa ń lọ location wọn. Mo meet a lot of people. Ọ̀gá wa Adébáyọ̀ Tìjàní, wọ́n wà lórí ìjókòó. Ọ̀gá wa Dẹ̀jọ́ wà lórí ìjókòó. Ọ̀gá wa Kúnlé Àfọ́dù wà lórí ìjókòó ńsìn. Èmi àti Báyọ̀ lájọ lọ sí location wọn nígbà tó ń ṣe Omi Dúdú. Wọ́n pè wá, a kàn fi wèrè lọ́nà ní pé ókè ní Báyọ̀ fi ṣe continuity ní ọdún náà lọ. Báyọ̀ Tìjàní, wọ́n ti di director ti gbogbo ìlú mọ̀ọ́ká lónìí. Bó tiẹ̀ jẹ́ pé Mr. Báyọ̀ Tìjàní dán wèrè wò ní location yẹn, but Mr. Dagunro náà ya wèrè mọ́ wọn lọ́wọ́ pé ará abológbóbìnrin lọ síbi set tá a ti ṣe shrine yìí. Ẹ jọ̀ọ́, èyí tó ṣe kókó jù ni pé a fi yọ̀ wọ́n torí pé àmọ́ ipò tí wọ́n wà níwájú Ọlọ́run báyìí. Kí Ọlọ́run Ọba kó ṣàbá wa dáríjì wọ́n, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ikú ò ní pẹ́ ní kọ̀ọ̀kan wa náà báyìí o. Gbogbo ẹ̀yin alábàáṣe náà, gbogbo TAMPAN látòkè, látòrí president lórí gómìnà, ẹ̀yin Ọ̀ṣun State, ẹ̀yin ya wa, bá a ṣe ń bá yín tínú wa ń dùn, ìbànújẹ́ ò ní kan ẹnì kankan o. Àtẹ̀yin bàbá náà tẹ máa ń gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ̀yin náà ò ní kúkú ara o, ẹ̀ ní fàìsàn ló gbà o. Nǹkan tínú mi wá dùn sí ni pé ṣé kinní tó ń ṣe lálẹ́ ṣó lè tún máa continue bí akẹ́nìkan kú ní next? Ẹ rí pé performance àwọn èèyàn fẹ́ sùn, àní rí kú ọ̀dọ́ mọ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣe gan, appreciate o. Ẹ wá tọ́jú àwọn ọmọ olóòkú, ìyẹn ló ṣe kókó. Ẹ jẹ́ ká má gbàgbé wọn o. Ṣẹ̀wọ̀n kí bàbá Kazeem sí wọn ti lọ jẹ́yìn tiwọn lọ́dọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ àgbàgbé wọn. Ọmọ wọn pọ̀, gbogbo àwọn Jamiu, Kazeem, Iye, Yẹmisí, wọ́n pọ̀. Ọlọ́run á wo gbogbo wa pọ̀ o, àní kúrèwèrè o. Kamilu Monde, Kamilu ti dé, Kamilu Monde, Kamilu ti dé, Kamilu Monde òde Mr Composer o, Adigun Ademi, ọmọ tó jọ dádì rẹ̀. Kamilu ti dé, Kamilu Monde, Kamilu ti dé, Kamilu Monde, Kamilu Monde òde, ọmọ Dagun rónì, ọmọ Ademi o, Mr Composer o, Adigun Ademi. Kamilu Monde òde, alẹ́yìn lóhùn o. Kamilu Aládìgúndé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé o.
Arẹ́rẹ́ aláyọ̀, arẹ́rẹ́ Aláyọ̀.
Níyàwó. Láago mélòó?
Bí iṣẹ́ òjò wa àfidẹ́ni ayé ń fẹ́.
Thank you.
Arẹ́rẹ́ aláyọ̀.
Ẹ ṣeun.